Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òde. Orúkọ tèmi ni Ìbùkún Olúwa ọmọ Ọ̀jẹ̀wùmí Ayádé Ọ̀yọ́, ọlọ́mọdé sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tí ẹ ti ń gbádùn lórí ètò Kò Ṣeé Pọ̀ pẹ̀lú Alhaji Síkírù Álímì, pẹ̀lú bàbá mi Odídẹrẹ́ Ayé Kò Tọ́, Ọlátúbọ̀sún Ládàpọ̀. Ẹ ohun tí mo wá fẹ́ fi tó yín létí ni ètò kan tó ti ń lọ lórí afẹ́fẹ́ ní gbogbo ọjọ́ Monday. Kí lórúkọ ètò náà? Ẹ̀kọ́ Lágbà. Ẹ̀kọ́ Lágbà ní ètò tí èmi Ìbùkún Olúwa ọmọ Ọ̀jẹ̀wùmí Ayádọ́yọ̀ jẹ́ atọ́kùn ètò náà, tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Monday, bẹ̀rẹ̀ láti aago 7 kù ìṣẹ́jú 25 di aago 7 kù ìṣẹ́jú 5 ní gbogbo ọjọ́ Monday. Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òde, ẹ gbé ìpolówó yín wá, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ, ẹ̀yin náà fi tiyín náà gbé tiwa lárugẹ. Abala méjì ni ètò Ẹ̀kọ́ Lágbà pín sí. Abala àkọ́kọ́ ni akoto ọ̀rọ̀, níbi tá a ti ń fi ọ̀rọ̀ ìṣítí bára wa sọ̀rọ̀, àtọmọdé, àgbà, ọkùnrin, obìnrin labala yìí wà fún. Abala kejì ni Ẹ̀kọ́ Lágbà gangan, níbi tá a ti máa ṣe àgbéyẹ̀wò ètò gírámà, lítírẹ́ṣọ̀ ilẹ̀ Yorùbá, àṣà ìṣe Yorùbá àti gbogbo nǹkan tí orí abídí láti máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni tí a ti bẹ̀rẹ̀. Nítorí náà, tí bá fẹ́ gbé ìpolówó yín wá, ẹ rántí pé títà ní kọ́kọ́ tà kí tọmọ ẹranko míì kó tó ta ò. Ẹ pè mí Ìbùkún Olúwa ọmọ Ọ̀jẹ̀wùmí Ayádé Ọ̀yọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07060565191, 07060565191. Ó dàbọ̀.